Aláròye máa wí o.
Èmi kọ́ lẹni àkọ́kọ́ tí màá bá a sùn. Àwọn àgbà máa ń sọ pé kò sí àwíjàre kankan fẹ́ni tó faṣọ ọlọ́pàá gba pààrọ̀. Bẹ́ẹ̀ gan-an lọ̀rọ̀ rí fún bàbá àgbẹ̀ kan, Ọ̀gbẹ́ni Wàsíù Sórùnkẹ́, ẹni ọdún 52, tí wọ́n fẹ̀sùn kàn pé ó fipá bọ́mọ iléèwé girama tí kò ju ọdún 14 sùn lágbègbè Owódé Ẹ̀gbá nípínlẹ̀ Ògùn láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé ó ti pẹ́ tí afurasí ọ̀daràn náà ti ń bọ́mọ yìí sùn kó tó di pé àṣírí ẹ̀ tú sọ́wọ́ ìyá ọmọ náà láìpẹ́ yìí tí wọ́n sì fọwọ́ òfin mú un. Nínú oṣù keje ọdún yìí tí afurasí ọ̀daràn náà wá sínú ṣọ́ọ̀bù ìyá akẹ́kọ̀ọ́ ọ̀hún tó ń jẹun, àsìkò náà lọmọ yìí ti iléèwé dé tó sì ṣàlàyé fún ìyá rẹ̀ pé kọ́kọ́rọ́ ilẹ̀kùn ilé àwọn lágbègbè Owódé Ẹ̀gbá kò ṣí mọ́ o. Níwọ̀n ìgbà tó jẹ́ pé oníbàárà gidi ni afurasí ọ̀daràn náà jẹ́ sí wọn, ìyá ọmọ yìí bẹ̀ ẹ́ pé kó lọ bọ́mọ òun já ilẹ̀kùn yàrá náà kó lè wọnú ilé láti pààrọ̀ aṣọ iléèwé ẹ̀. Afurasí ọ̀daràn yìí tẹ̀lé ọmọ náà lọ sílé àwọn òbí rẹ̀, ó bá a jálẹ̀kùn náà, ṣùgbọ́n ṣe ló bẹ̀rẹ̀ sí í yan ọmọ náà lálè débi pé gbogbo ìgbà ló ń wá a lọ sílé àwọn òbí rẹ̀ tí yóò sì bá a sùn dáadáa. Kódà nígbà míì ọmọ náà máa ń wá a lọ sílé rẹ̀ táwọn méjèèjì á sì jọ bára wọn sùn. Bọ́lọ̀ náà sì ṣe wàré fún àìmọye ọjọ́ àti ọ̀sẹ̀ kó tó di pé àwọn ará àdúgbò kan tí wọ́n mọ irú iṣẹ́ burúkú tí afurasí ọ̀daràn náà ń ṣe pẹ̀lú akẹ́kọ̀ọ́ yìí sọ fún ìyá rẹ̀, tí ìyẹn sì lọ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí nígbà tó gbọ́. Ṣá o, ohun kan ṣoṣo tí afurasí ọ̀daràn náà ń sọ ni pé lóòótọ́ òun ń bá ọmọ náà sùn, ṣùgbọ́n kì í ṣòun lẹni àkọ́kọ́ tó máa bá a sùn. Ó ní ọmọ náà ti mọ ọkùnrin ṣáájú àkókò tóun bá a sùn, wọn kò sì lè fìyà àìnídìí jẹ òun rárá nítorí òun kọ́ lòun jábàálẹ̀ ẹ̀ gẹ́gẹ́ bí èrò ọkàn wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Òdútọ́lá tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé bí ọ̀rẹ́ àdúgbò ló bí ọmọ náà ṣe mú afurasí ọ̀daràn náà, ṣùgbọ́n tí kò mọ̀ pé ó ń bọ́mọ wọn sùn nígbà gbogbo. Kọ́kọ́rọ́ ilẹ̀kùn yàrá wọn ni wọ́n sọ pé kó lọ bá wọn já. Látìgbà náà ló sì ti ń lọ bọ́mọ náà lásìkò tí ìyá rẹ̀ kò bá sí nílé tí yóò sì bá a sùn dáadáa. Ó ní àwọn ọlọ́pàá agbègbè náà ti mú afurasí ọ̀daràn ọ̀hún lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà ní Òkè Ìléwó fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní lẹ́yìn ìwádìí náà ni wọ́n máa tó fojú rẹ̀ balẹ̀ ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.